A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lájò ní ẹ̀yìn odi, ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn Kọ́mọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmàṣíkà. Ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi tẹ́ ń pè mí láti diaspora, láti Canada, láti Germany, láti Nàìjíríà, láti a lot of places, different destinations, lórí fídíò tí mo ṣe ní alẹ́ àná. Ẹ ṣé, mo dúpẹ́, torí ìfẹ́ lẹ ní síbi tẹ́ fi ń pè mí sáàkíyèsí. Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo nǹkan tí ẹ dẹ̀ sọ ni mo ti gbọ́. For now, nǹkan tẹ́ sọ ni mo ti gbọ́. Ẹ ṣé, mo dúpẹ́ gan-an ni, torí pé nífẹ̀ẹ́ mi ni. Àìmọye ni tó rí fídíò yẹn tí ó pè mí kó gbọ́ side mi or whatsoever. Ẹ ṣáà ṣé, mo dúpẹ́. Mo appreciate call everybody, àtẹni tó fohùn ránṣẹ́, àtẹni tó pè, àtẹni tó ń threaten mi, àtẹni tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí wọ́n pè tó bẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí mi. Gbogbo yẹn, ṣé, mo dúpẹ́. But inú mi dùn pé ẹ̀yin tẹ́ bá mi sọ̀rọ̀, tẹ́ bá mi sọ̀rọ̀ ọmọlúàbí, ẹ pọ̀. Kí n sọ pé bí a bí 1%, bí a bí èèyàn kan àbí èèyàn méjì ló gbé threatening wá, tí mo lè mọ̀ pé a lè ṣe ká má rí irú ẹ̀. Ìtara náà ní gbogbo ẹ̀. Ẹ ṣé, àdúpẹ́. Olúwa kò lè gbé ọ̀dàlẹ̀. Kí ni mo mú wá fún wa ní ọ̀sán yìí gangan? Nǹkan tí mo mú wá fún wa, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ kẹ́ lọ sí Sahara Reporters, kẹ́ lọ wo. Tó bá dàbí irọ́ ni o, èmi mọ̀ nǹkan tèmi fẹ́ sọ, ṣùgbọ́n tó bá dàbí pé fake news ló máa ń gbé mass bí kíní kan ló máa ń gbé mass bí. So bí mo ṣe ń sọ lọ, wọ́n jí Nigeria Air Force, wọ́n jí gbé. Àwa dẹ̀ ń sọ̀rọ̀ kan, à ń sọ pé ẹ jẹ́ kí Yorùbá máa lọ, ẹ jẹ́ kí Yorùbá kó ṣe kí ni, kó máa lọ. A fi Ọlọ́run bẹ̀ yín ni, a ò kí ń ṣe àdàlúrú. Self determination ni à ń ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí Yorùbá máa lọ nírọ̀wọ́ ìrọsẹ̀. Nígbà tí wọ́n bá ti ń jí ẹni tó jẹ́ Air Force, Nigerian Air Force, tó bá ti ń jí ẹni tó jẹ́ Air Force jí gbé, ta ni wọ́n lè jí gbé? Ta ni wọ́n lè jí gbé? Kò sẹ́ni tí wọ́n lè jí gbé. Kẹjẹ́ ń fi news yẹn hàn yín, màá fi hàn yín sí kó má dàbí pé onírọ́ ló máa sọ pẹ́lẹ́ òun wà Kaduna. Màá fi hàn yín nísinsìnyí. Kẹ máa rí sínsìn. Ṣé tù ní mo ṣe ẹ̀ sí kí sáré lọ sí, kí lọ sórí website àwọn Sahara Reporters gangan, kẹ́ lè confirm ẹ̀ pé kò kì í ṣe ayédèrú. Wọ́n jí ẹni tó jẹ́ Nigerian Air Force, wọ́n jí gbé, wọ́n dẹ̀ request fún 10 million. Kábíyèsí Elédùmarè! Gbogbo àwọn nǹkan táwa rí leléyìí táwa fi ń sọ pé ọkàn wa ò balẹ̀, ẹ jẹ́ ká máa lọ. Bóyá nítorí pé a ti pọ̀ jù lójú ẹ̀yìn ìjọba wa ní ò jẹ́ kẹ́ ẹ lè monitor everything. Bóyá táwa Yorùbá bá kúrò tó kun Ìgbò àtàwùsá tí ẹ jẹ́ méjì, bóyá ẹ máa rójú mú tó yẹn. Tó fẹ́ dàbí pé bá ṣe jẹ́ mẹ́ta yìí, apá yóò fẹ́ ká wa dáadáa. Ara àwọn nǹkan tó dẹ̀ máa ń ba economy ìlú jẹ́ ni wípé tí ètò ààbò bá ti mẹ́ẹ̀ẹ́, tí ètò ààbò tó bá ti mẹ́ẹ̀ẹ́, it is a big danger. Àwọn kìíní mo fẹ́ gbé jáde, mo fẹ́ make sure pé mo gbé jáde. Ok, ọ̀rọ̀ ọ̀tọ̀ nìkan tí mo lọ́ wò tẹ́lẹ̀.
Ṣe mọ̀ pé Sahara Reporters pé méjì? Second one yẹn ni mo lọ tẹ́lẹ̀. Mi ẹ̀fẹ́ lọ sí new one yẹn, mi ẹ̀fẹ́ lọ sí tó wà bẹ́ẹ̀, mi ẹ̀fẹ́ lọ sọ́dọ̀ ọ̀pọ̀ yẹn ní báyìí. Wọ́n ní army yẹn ó ń bọ̀ láti ilé, ó fẹ́ ó return, ó lọ station níbi tó ti máa lọ change, tó máa ti máa ibi tó máa ti lọ mount sí duty ẹ̀. Ó lọ sí duty ni wọ́n jí gbé, ìyẹn Nigerian Air Force. Bí wọ́n dẹ̀ ṣe jí gbé, ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ti reach àwọn family ẹ̀. Àwọn family ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe wàhálà káàkiri. 10 million ni wọ́n ní kó lọ wá wá báyìí. Wọ́n dẹ̀ fún wọn níjọ́ 3 péré. Nǹkan yìí dẹ̀ ti ṣẹlẹ̀ látijọ́ Sunday. Èyí ìjọ́ kẹta yẹn pé báyìí. Tí lè ní bá ṣú sí yìí, ìjọ́ 3 yẹn ti pé tọ́ fún wọn. A dẹ̀ tí gbọ́ any update bóyá wọ́n ti rówó fún wọn ní o, bóyá wọn ò rówó fún wọn ní o, we don't know. Ṣùgbọ́n tó bá tiẹ̀ rówó fún wọn gan, èèyàn mélòó ni wọ́n lè gbé bẹ́ẹ̀ tó máa rí 10 million kó sílẹ̀? Èèyàn mélòó ni wọ́n lè jí gbé tó máa rí ₦10 million kó sílẹ̀? Ó tiẹ̀ tó wá tó nǹkan tí ìlú sọ nísìnyí. Gbogbo ẹ̀ làwa fi ṣe ní afẹníṣe ní àfẹjìṣejì. Kẹjẹ káwọn wọn kọ̀ọ̀kan síta fún yín. Wọ́n ní ìgbà tó kidnap, wọ́n demand fún ₦10 million. Wọ́n gbé bọ̀bọ̀ yẹn ní Niger State, ní Gwari Road. Gwari Road ni wọ́n ti gbé ní Niger State nígbà tó lọ sí duty. Àwọn tó láyàláyà tó palẹ̀ mọ́ ẹni tó jẹ́ Nigerian Air Force, tí wọ́n lè palẹ̀ mọ́ Air Force successfully, ẹni tó ti jẹ́ training, tó mọ bó ṣe handle rifle, tó mọ bó ṣe ń ṣe many many things, tí wọ́n dẹ̀ gbé lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ imagine pé tó bá jẹ́ pé ẹni tí ò léèyàn, tí ò wà trained, tí as in tí ò jẹ́ training kankan, káwọn ẹbí ẹ̀ kọ́ tún máa wà rówó kó sílẹ̀, ṣe mọ̀ pé automatically ẹni ẹ ti lọ nìyẹn? Sọ pé ó ti lọ nìyẹn. Wọ́n wá fún family ẹ̀ níjọ́ 3 péré, ìjọ́ 3 péré, pé kí wọ́n fi ṣe kí ni? Pé kí wọ́n fi produce owó. Gbogbo wa dẹ̀ láwọn nǹkan tó máa ń ṣe. Tó bá ti jẹ́yàn gbé bẹ́ẹ̀ yẹn, tó bá ti rówó kó wá, wọn sábà fi wọ́n lẹ̀. Mi tí ẹ̀ gbọ́ wọ́n fi wọ́n lẹ̀ láì kówó lọ. Mi wá lè sọ táwọn ọlọ́pàá tó bá lọ attack wọn bẹ̀, tó bá lọ engage wọn. Níbo ni ní ibo lọ́mọ̀tọ̀ gbé wọn lọ́sìn? Àràkọ́ tá à ń sọ nìyẹn pé insecurity ó wà ní one of the greatest problem ta ní ní ìlú yìí. Kò sẹ́ni tọkàn ẹ̀ balẹ̀ lù yìí. Èsì ní àìlélé, kò sẹ́ni tọkàn ẹ̀ balẹ̀ nínú ilé, nínú ìlú ta wà yìí, ní Nàìjíríà ta wà lẹ́nìí. Kò sẹ́ni tó lè sùn tó máa di ojú méjèèjì. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Torí pé kí ni? Torí pé ètò ààbò ó ti mẹ́ẹ̀, ètò ààbò ó ti mẹ́yẹ. Gbogbo àwọn nǹkan yìí dẹ̀ ni bàbá tá bá sọ pé ẹ ṣèbí Niger State ló ti ṣẹlẹ̀, Gàmbàrí pa Fúlàní, kò lẹ́jọ́ náà. Wọ́n ní kinní kan tó ṣe kinní kan, òwe ló pa fún ni. Pàṣọ tá a fi nà ìyàwó ó ń bẹ, pàṣọ tá a fi nà ìyálé ó ń bẹ lókè àjà fún ìyàwó. Ìyálé náà ti fìgbà kan jẹ́yàwó rí. Ìgbà ní gbogbo nǹkan, àsìkò dẹ̀ ní gbogbo nǹkan. Kó tó di àsìkò ìgbà tó máa tún padà sí South West, ẹ jẹ́ kí ẹ̀yin àgbààgbà wa nílẹ̀ Yorùbá, ẹ bá wa dìde, ẹ bá wa wá nǹkan ṣe sọ̀rọ̀ security yìí, ẹ bá wa wá nǹkan ṣe sọ̀rọ̀ security yìí. Tí even tó bá jẹ́ pé security nìkan ni wọ́n rí fix ní Nàìjíríà for now, tọkàn everybody balẹ̀ pé yes, 100% security wà, gbogbo nǹkan yòókù máa follow. Kò dẹ̀ sọ́gbọ́n bí hundred torí kò sọ́gbọ́n bí 100% security ṣe fẹ́ wà láì ṣe pé iná wà, torí pé iná gan ó wà lára equipment security. Ẹ wo irú army tí wọ́n gbé yẹn sìn, káàmọ́ bóyá alẹ́ lọ gbé, ó jọ̀sán, ó jẹ́ kínní, ó jọ̀sán, ó jà, ó jalè. Tó bá jẹ́ pé 100% electricity wà, camera máa wà everywhere. Bí wọ́n ṣe gbé, wọ́n ṣe ń gbé lọ, wọ́n á fi camera track wọn débi tí wọ́n wà.
Débi tí wọ́n wọ̀, tí wọ́n camp ẹ̀ sí. Ṣùgbọ́n a ní technology yẹn ní Nàìjíríà. Kò dẹ̀ sẹ́ni tó fẹ́ kú nu wa. Ìgbà tá a rí pé a ò fẹ́ kú ló fà á táwa kan fi dìde, tá a fi ń pè fún òmìnira ilẹ̀ Yorùbá, tí a fi ń pè fún òmìnira ilẹ̀ Yorùbá. Ìgbà táwọn lọ wò bọ̀, a rí pé aláǹfààní lábẹ́ òfin láti pè fún self determination, tó lè jẹ́ nǹkan tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí báyìí. Ẹ̀yin ìyá àti bàbá
Láti pè fún self determination.
Ẹ̀yin ìyá àti bàbá wa, ẹ dìde mọ́ wa, ẹ kún àwa ọmọ yín lọ́wọ́. Bí wọ́n ṣe ń pa wá nípakúpa nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ let's put a stop to it. Láti put stop, ọwọ́ èmi àti yín ló wà. Ẹ jẹ́ kí gbogbo wa jọ pawọ́ pọ̀, ká jọ pè fómìnira ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé as far as ilẹ̀ Yorùbá is concerned, àwọn ni leader self-determination tó dẹ̀ wọ́n sí gbogbo àgbáyé. Ariwo yìí ni bàbá yìí ń pa láti bẹ̀rẹ̀, tí wọ́n sọ fún wa wípé ọmọ Yorùbá, ẹ jẹ́ ká sowọ́pọ̀, nǹkan ò tiẹ̀ tí bàjẹ́ tó yìí, nǹkan ò tí worst débi tó worst dé yìí. Àfi bí pé bàbá yẹn Ìgbòho lẹ́ẹ̀kọ́ máa pè ní the man who saw tomorrow. Bẹ́ẹ̀ ni, the man who saw tomorrow. Fẹ́yìn tẹ̀lẹ̀ tó bá wa ṣí ẹ̀ show bọ̀bọ̀ kan, show kan tí mo ṣe ní bí abí alẹ́ ìjẹta, tẹ bá ṣálẹ̀ ìjẹta náà àbálẹ̀ jẹrin, tí mo ṣe live on YouTube, tẹ bá rántí, bọ̀bọ̀ kan táwọn kan camp tó ń sọ pé unknown gunmen, tẹ bá rántí dáadáa, tí wọ́n náà wọ́n mú ó track àwọn débi tó wà ní kíníkan kìnìkan, pé torí báwọn pé ìkejì tí wọ́n jọ mú ọjọ́ mọ Ìgbò ló jẹ́ káwọn fílẹ̀kù máa lọ. Ta fi ń sọ fún ẹ̀yin ọmọ Yorùbá pé kẹ má support anybody láti lọ jà, pé kẹ má dábàá pé ẹ fẹ́ lọ bẹ́ anybody jà, pé plan work ni. Later la wá padà gbọ́ pé wọ́n ti padà fi bọ̀bọ́ yẹn sílẹ̀, wọ́n ní wọ́n jí gbé ni. Ṣùgbọ́n tó bá jíjí gbé yẹn gan shake, but kò kàn mí tó torí mi ṣàgbófinró. Tèmi ní pé kí n sọ ọ̀kan tó bá ń lọ síta, kí n sọ ọ̀kan tó bá ń lọ. Ilẹ̀ Yorùbá, a ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jẹ́ wípé ó lè dowó fún wa láti lè fi dáàbò bo life and property, ṣùgbọ́n unfortunately, àwọn tó wà ń bẹ̀, Ọlọ́run ò fàánú wa sí wọn lójú. Torí ẹ̀ làwa ṣe wò pé la ṣe wo gbogbo ẹ̀pọ̀ bóyá option míì tún wà tí a lè fi dẹ́kun ìyà yìí nínú kẹ́yìn olóṣèlú. Ọ̀nà bíi mẹ́ta ni a lè fi dẹ́kun ìyà táwọn olóṣèlú fi ń jẹ wá yìí. Inú ká má dìbò fẹ́ni tó máa fìyà jẹ wá mọ́, tí a dẹ̀ mọ̀ pé kò kí ń ṣe fault àwọn tó ń lọ bẹ̀, nítorí pé foundation ti bàjẹ́, foundation ó ti bàjẹ́. Ọ̀nà kan nìyẹn, bóyá ká má dìbò fẹ́ni tó máa fìyà jẹ wá mọ́, alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́kejì, Nàìjíríà ó ti bàjẹ́ beyond repair. Inú ẹ̀wù bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kí ló dé bá wọn? Ò dé bá kankan, gbèsè ló dé bá, gbèsè ni wọ́n dé bá. Ó dá mi lójú pé tó bá jẹ́ kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu mọ̀ kò máa rí báyìí, ó ṣe ṣe kọ́ má gba ipò yẹn. Ṣùgbọ́n àwa ti wò ó lọ wò ó bọ̀ pé á lóòótọ́ kò ṣe bá dàgbà jù yín lọ, ṣùgbọ́n gbà mí wà, Ọlọ́run máa ń fi nǹkan fi ran Táyé tó lè fi ran Kẹ́hìndé. Ìgbà mí dẹ̀ wà, Ọlọ́run máa ń fi nǹkan ran Táyé, á fi ran Kẹ́hìndé bọ̀, Kẹ́hìndé ò ní nígbàgbọ́ nínú ẹ̀. Ẹ̀yìn ẹ̀wò àgbo ṣe ń jẹ́ àwọn èèyàn wa. Ẹ wo palliative tí wọ́n ní kọ́ pín yìí, gbogbo ẹnu mo fi ń sọ fún yín. Ó ní fídíò kan tí mo máa gbé jáde bí a ti bá fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ palliative yẹn ni màá gbé fídíò yẹn wá. Ní kódà pé ní Kwara State, Àwọn gbogbo dídí community, wọ́n gbé rice half bag fún wọn. But nílẹ̀ Haúsá, èèyàn kan, special bag of rice pẹ̀lú àpò ẹ̀wà. Tẹ́ bá dẹ̀ tún rí bag rice yẹn, kò ń ṣe normal bag rice náà máa ń rà, special tó kún dáadáa. Tó bá wo rice tó wà ní àpò yẹn, á fẹ́ tó one and a half lọ fún orí kọ̀ọ̀kan àtẹ̀wà. Tẹ́ bá jẹ́ márùn ní family, tẹ́ bá lọ, wọ́n máa fẹ́yìn márùn. Bẹ́ẹ̀ jẹ́ 10, tẹ́yìn 10 bá lọ, wọ́n á fún ní kálukú ní tiẹ̀, rice àpò kan, ẹ̀wà àpò kan. Ebi ò lè pa wọ́n. But nílẹ̀ Yorùbá tí wọ́n á bí kọ́, kí ló ṣe fún wa? Wọn ò ṣe kankan. Kàkà kọ́ ṣe nǹkan fún wa, wọ́n ń wò wá ràn ni. Kò lè ṣe pé bí ó jẹ́jọ́ àwọn náà, ṣùgbọ́n ìgbà tó jẹ́ pé ibi tí wọ́n dé sí yẹn, ó ti bàjẹ́ tán yányán. Ó dàbí kí wọ́n kó àfọ́kù gòfẹ́yàn pé kéèyàn tò kí gò tó yẹ kó ti fọ́ yàmọ̀, tó yẹ kó ti ta dànù, tó yẹ pé kò pé mọ́. Báwo wá níyàn ṣe fẹ́ tò, téèyàn dẹ̀ máa fẹ́ rọ omi sínú ẹ̀ péyàn fẹ́ máa fi mu omi? Kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Torí ẹ̀ mo tún ń fàsìkò ìrawọ́ ẹ̀bẹ̀ sí bàbá wa dáadáa, bàbá wa, His Excellency President Bola Ahmed Tinubu. Afàsìkò yìí bẹ̀yìn bàbá, nítorí Ọlọ́run, ẹ ṣe kan táwa ọmọ Yorùbá ò fi ní gbàgbé yín títí ayérayé. Bàbá, ẹ fún wa lómìnira. Bàbá, ẹ fún wa lómìnira. Kéèyàn nífẹ̀ẹ́ ìlú ẹ̀, ara ẹ̀sìn ló wà. Kéèyàn nífẹ̀ẹ́ ìlú ẹ̀, nǹkan tó ṣe kókó ni. Àdẹ̀mọ̀pẹ́ nífẹ̀ẹ́ ìlú yín, ṣùgbọ́n ẹ̀kọ́ ń get ẹ̀ wrong ni. Kò kí ń ṣe Nàìjíríà nílùú yín, ilẹ̀ Yorùbá ní ìlú yín. Àwa ló jẹ́ kẹ́ dáàbòbò, àwa Yorùbá ló yẹ kẹ́ dáàbòbò. Kẹ́ wo palliative tí wọ́n pè yín sí, special bag of rice ńláńlá lọ fún orí kọ̀ọ̀kan, àtẹ̀wà bag kọ̀ọ̀kan. Báwo lèbi ṣe fẹ́ pa wọ́n ní north? Ebi ò lè pa wọ́n. Torí ẹ̀ làwa ṣe máa ń sọ pé àwa ọmọ Yorùbá lẹ́rú ní Nàìjíríà. Ìgbà tálẹ̀ tí wàá rí bẹ́ẹ̀ yẹn, tí wọ́n ti ń jẹ́ ká mọ̀ pé àlejò ní wá, tí wọ́n jẹ́ ká mọ̀ wípé ẹrú ni wá Nàìjíríà, ẹ jẹ́ ká filẹ̀ fún wọn, kálàáfíà jọba, kó ní kálukú lè ṣe tiẹ̀ bó bá ṣe fẹ́ pẹ̀lú ọrọ̀ tọ́lọ́run fún wa nílẹ̀ Yorùbá. Mo fi Ọlọ́run fi búra fún gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, ọrọ̀ tọ́lọ́run fún wa nílẹ̀ Yorùbá ó tó láti ṣe bẹ́ẹ̀. Gbọ́ nǹkan tí Vladimir Putin sọ. Ó ní resources tí tó wà ní Nàìjíríà nìkan, ó ní ó tó bọ́ gbogbo Western world, which is true. Resources tó wà ní Nàìjíríà, ó tó bọ́ gbogbo Africa, gbogbo West, gbogbo Europe, Africa, ó Asia, America, ó tó bọ́ gbogbo bẹ̀, ó tó bọ́ gbogbo, kó tó bọ́ gbogbo bẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn wa ń kọ́, tó jẹ́ pé bó ṣe ń jáde, ọwọ́ wọn ló ń bọ́ sí, bó dẹ̀ ṣe ń bọ́ sí wọn lọ́wọ́, kó tó jáde gan, ó ti níbi tó fẹ́ lọ tó bá jáde. So báwo ni owó yẹn ṣe fẹ́ wúlò? Kò lè wúlò. Kẹ́yìn òde ẹ̀kọ́ kọ́kọ́ tí torí ọ́fíìsì lẹ́yìn máa wà, nǹkan tó bá sọ fẹ́yìn lẹ́ máa gbọ́. Torí àwọn arábì wọ́n ti team báyìí kẹ́yìn tó dé bẹ́ẹ̀. Nǹkan tó fẹ́ ṣe lógún ọdún lè ní, ó ti wà ńlẹ̀. Ìjọ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, èmi ò wá bú yín o. Bí mo tiẹ̀ ṣe wà ẹ́ gan, mi ready àti bú anybody mọ́, because wẹ́ṣá yìí ò kì í ṣọ̀rọ̀ sí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ bá wa fún wa lómìnira, kẹ bá wa gbé ọ̀rọ̀ ìyẹ̀wò. Òmìnira ló jọmọ Yorùbá lógún lásìkò tá a wà yìí. Kò kì í ṣe pé bóyá ẹ òótọ́ ẹ gbìyànjú tí ẹ jẹ́ kí ìṣẹ̀ṣe dè táwọn gómìnà sign, tí ẹ oppose ẹ, tí ẹ ó dà bẹ́ẹ̀, àdúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ó ṣe kókó, torí pé tí ẹ bá ṣiṣẹ́ tó wọ̀ sí Yorùbá Nation, Ẹ má yẹ kí n parọ́ fún yín, bàbá. Nígbà tí ẹ̀yin bá kúrò níbẹ̀, tẹ́ bá kú as president pátápátá, àríwú ẹ̀rí láyé, ẹ máa lo 8 years. Táwa ò lè bí Ọlọ́run pé kó tó bẹ́ẹ̀ kí ó kó òmìnira tó tẹ̀ wá lọ́wọ́, torí ẹ pẹ̀lú bí nǹkan ṣe ń lọ nílùú sí, ẹ wo 8 years coming, báwo nìkan ṣe máa rí? Nǹkan máa kọjá sísọ, á kọjá àfẹnusọ. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a fi Ọlọ́run bẹ̀yìn ní aṣákọ́ o. Ẹ̀yin náà ẹ kọ̀ tán. Tẹ́ bá ṣe lè, ìtàn ò ní gbàgbé yín láéláé, ó dá mi lójú. Wọ́n á ní nígbà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu wà ń bẹ̀, àwọn lọ fún wa ní Yorùbá Nation. Wọ́n á lẹ́ni tí gbogbo ayé ti rò kóun ló kórìíra ọmọ Yorùbá jù, kọ́ ọmọ kóun ló nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, tó ń dáàbò bò wọ́n, tó ń lo diplomacy, tó ń ẹjọ́ tó lọ. Mo bẹ̀ yín ni, mi lè kọ́ yín ní ọ̀nà tẹ́ máa gbégbà, ṣùgbọ́n èmi fásitì ìbẹ́yìn ni. Ẹ̀yin ìyá àti bàbá wa, kẹ́ bá wa pín fídíò ìkó lọ viral. Ẹ wo gbogbo àwọn tí wọ́n ń jí gbé, tí wọ́n ṣe yamayama, èèyàn wa ni wọ́n. À ń dínkù díẹ̀díẹ̀ nìyẹn. Kárìnkà pọ̀, iye ló yẹ ni nọ́mbà wa ń dínkù. Ojoojúmọ́ ló fi ń jíyàn gbélé Yorùbá, kò dẹ́ kó rí bẹ́ẹ̀. Afọlọ́ọ̀bẹ̀yìn ṣe rí pé mi wá bú èbú, mo wá bẹ̀bẹ̀ ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìyà yìí ti pọ̀ jù nílẹ̀ Yorùbá. Ah! Àná mo wà ní Òkè Mọ́sàn, mo lọ wo mọ́ èmi ní kí ló, mo lọ wò wọ́n ní áwò. Mi fẹ́ dárúkọ area yẹn, mi fẹ́ dárúkọ area yẹn. Mo lọ wò wọ́n, mo kọjá ní Ṣàpọ̀n, mo ráwọn èèyàn báyìí. Ah, inú mi bàjẹ́, inú mi bàjẹ́ nígbà tí mo dé Ṣàpọ̀n lánàá. Inú mi bàjẹ́. Mo wá ń sọ lọ́kàn mi pé, ah, kánà àwọn ènìyàn mọ̀ ní kọ́ má dìbò. A dẹ̀ sọ fún wọn, a pariwo, àròjọ, aṣọ oríṣiríṣi, ṣùgbọ́n létí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ajá ló ń gbó, tó bá yá dákẹ́. Kò dẹ̀ kó rí.